Aláròye máa wí o.
Pósí, ọṣẹ dúdú, orí ọ̀bọ àtàwọn nǹkan míì ni wọ́n bá lọ́wọ́ àwọn pásítọ̀ yìí. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ, oríléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ní olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì kan tí wọ́n ń pè ní God's Deliverance Apostolic Church and Powerhouse, Pásítọ̀ Bassey Umore, ẹni 60 ọdún, àti igbákejì ẹ̀ Pásítọ̀ Elijah Aniete, ẹni 50 ọdún wà. Wọ́n ran àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà lọ́wọ́ lórí ẹ̀sùn táwọn ọ̀dọ́ agbègbè Rúmúrúmú níjọba ìbílẹ̀ Obio-Akpor nípínlẹ̀ náà fi kàn wọ́n ni. Aláròye gbọ́ pé ọjọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù kínní ọdún yìí ni olórí ọ̀dọ́ agbègbè Rúmúdúrú níjọba ìbílẹ̀ Obio ṣáájú ikọ̀ àwọn ọ̀dọ́ kan lọ sí ṣọ́ọ̀ṣì pásítọ̀ náà láti lọ kó lójú fáwọn ẹ̀sùn ìwà ọ̀daràn kan tí wọ́n ló ń hù láàrin ìlú wọn. Àsìkò tí wọ́n lọ sínú ṣọ́ọ̀ṣì náà ni wọ́n sọ pé wọ́n rí pósí kékeré kan àtàwọn ohun ẹ̀gbin míì nínú ṣọ́ọ̀ṣì náà. Èyí ló mú kí wọ́n fọwọ́ líle mú un lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá pé kó wá ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrò ọwọ́. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Iringe Koko, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kínní ọdún yìí pé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá làwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì náà wà báyìí lẹ́yìn tí wọn kò lè ṣàlàyé ohun tí wọ́n fà wọn ohun tí wọ́n bá lọ́dọ̀ wọn ṣe fáwọn ọ̀dọ́ ìlú náà. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ọjọ́ Thursday ogúnjọ́ oṣù kínní ọdún yìí ni olórí ọ̀dọ́ agbègbè Rúmúdúrú níjọba ìbílẹ̀ Obio-Akpor nípínlẹ̀ Rivers, Henry Wọ̀lú, ṣáájú ikọ̀ àwọn ọ̀dọ́ kan lọ sínú ṣọ́ọ̀ṣì pásítọ̀ náà. Wọ́n bá orí ọ̀bọ, pósí kékeré àtàwọn ọṣẹ dúdú kan tí pásítọ̀ náà kò lè ṣàlàyé ohun tó ń fà wọ́n kí náà ṣe. Wọ́n fẹ̀sùn kàn wọ́n pé iṣẹ́ ọwọ́ wọn kò mọ́, bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá kò lè ṣàlàyé ohun tí wọ́n ń fà wọ́n kí náà ṣe fáwọn. Bẹ́ẹ̀ làwọn pàápàá kò lè ṣàlàyé ohun tí wọ́n ń fà wọ́n kí náà ṣe fáwọn ọlọ́pàá tàbí àwọn aráàlú. Alūkkóró àwọn ọlọ́pàá ní àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ náà táwọn sì máa fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀ ẹjọ́ láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.